Ẹ fún dáadáa.
Mo ṣe, mo ṣe, mo ṣe.
Ẹ fún dáadáa.
Mo ṣe, mo ṣe.
Massage.
Mo ṣe, mo ṣe. Really? Okay, mo ti ṣe.
Ẹ mọ́.
Hello guys, welcome back to this channel. If you're new here, make sure you subscribe button below so you won't miss any of our videos. Yes, this is another chapter and this one is very crazy. Auntie Sidi and Kiki Bakare. Ah, Auntie Sidi, what happened? What happened? Ah ah. So guys, let me show you the full video so you can watch everything. So make sure you subscribe to this channel, like this video and turn on post notifications so you won't miss any of our videos.
Ẹ jòkó báyìí. Ǹjẹ́ mo fẹ́ nu?
Oh, mo ti jókòó.
Alátàn. Ẹ̀rẹ̀ máa ṣẹlẹ̀ ẹ̀yìn massage ẹlẹ́yìn.
Ewu ti ṣé massage náà lè?
Ẹ mọ́wọ́ báyìí. Orí ẹ̀ máa fún. Ẹ fún dáadáa.
Mo ṣe, mo ṣe, mo ṣe.
Ẹ fún dáadáa.
Mo ṣe, mo ṣe.
Massage
Mo ṣe, mo ṣe. Really? Okay, mo ti ṣe.
Ẹ mọ́wọ́ lọ bí ìsàlẹ̀ wá.
Okay.
Ẹ mú lọ bí ìsàlẹ̀.
Ọwọ́ mi wà bẹ́ẹ̀.
Ẹ massage.
Ó wà bẹ́ẹ̀. Okay.